Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ kejì nínú oṣù kẹta. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú Númérì orí 5, Númérì orí 6, Ìhìnrere ti Lúùkù orí 6 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 26. Lẹ́yìn náà, à á ka Orin Dáfídì orí 53. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Númérì orí 5. Àwọn aláìmọ́. Olúwa sì sọ fún Mósè pé, pàṣẹ fún àwọn ọmọ Ísírẹ́lì kí wọn kí ó yọ gbogbo adẹ́tẹ̀ kúrò ní ibùdó, àti gbogbo ẹni tí ó ní ìsun, àti ẹnikẹ́ni tí ó di aláìmọ́ nípa òkú, àti ọkùnrin àti obìnrin ni kí ẹ̀yin kí ó yọ kúrò. Lẹ́yìn òde ibùdó ni kí ẹ fi wọ́n sí, kí wọn kí ó má ṣe sọ ibùdó wọn di aláìmọ́ láàrín èyí tí èmi ń gbé. Àwọn ọmọ Ísírẹ́lì sì ṣe bẹ́ẹ̀, wọ́n sì yọ wọ́n sẹ́yìn ibùdó bí Olúwa ti sọ fún Mósè, bẹ́ẹ̀ li àwọn ọmọ Ísírẹ́lì ṣe. Ìjìyà fún ẹ̀ṣẹ̀. Olúwa sì sọ fún Mósè pé, sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé, nígbà tí ọkùnrin kan tàbí obìnrin kan bá dá ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tí ènìyàn í dá, tí ó sì ṣe ìrékọjá sí Olúwa, tí Olúwa rẹ̀ sì jẹ̀bi. Nígbà náà ni kí wọn kí ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀, kí ó sì san ẹ̀san ẹ̀ṣẹ̀ rẹ̀ lé ojú owó, kí ó sì fi ìdámárùn-ún rẹ̀ lé e, kí ó sì fi fún ẹni tí òun jẹ̀bi rẹ̀. Bí ó bá sì ṣe pé ọkùnrin náà kò ní ìbátan kan láti san ẹ̀san ẹ̀ṣẹ̀ náà fún, kí a san ẹ̀san náà fún Olúwa, àní fún àlùfáà pẹ̀lú àgbò ètùtù tí a ó fi ṣètùtù fún un, àti gbogbo ẹbọ àgbésọsókè ohun mímọ́ gbogbo tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n mú tọ àlùfáà wá yóò jẹ́ tirẹ̀. Àti ohun mímọ́ olúkúlùkù kí ó jẹ́ tirẹ̀. Ohunkóhun tí ẹnìkan bá fi fún àlùfáà kí ó jẹ́ tirẹ̀. Àwọn aya tí ọkọ wọn bá fura sí. Olúwa sì sọ fún Mósè pé, sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, kí o sì wí fún wọn pé, bí aya ọkùnrin kan bá yapa tí ó sì ṣẹ̀ ẹ́, tí ọkùnrin kan sì bá a dàpọ̀, tí ó sì pamọ́ fún ọkọ rẹ̀, tí ó sì sìn ín, tí òun sì di ẹni ìbàjẹ́, tí kò sì sí ẹlẹ́rìí kan sí i, tí a kò sì mú un mọ́ ọn. Tí ẹ̀mí owú bá dé sí i, tí òun sì ń jowú aya rẹ̀, tí obìnrin náà sì di ẹni ìbàjẹ́, tàbí bí ẹ̀mí owú bá dé sí i, tí ó sì ń jowú aya rẹ̀, ṣùgbọ́n tí òun kò di ẹni ìbàjẹ́. Nígbà náà ni kí ọkùnrin náà kí ó mú aya rẹ̀ tọ àlùfáà wá, kí ó sì mú ọrẹ ẹbọ rẹ̀ wá fún un, ìdámẹ́wàá òsùwọ̀n éfà ìyẹ̀fun barle, kí Ó má ṣe da òróró sórí rẹ̀, bẹ́ẹ̀ ni kí ó má ṣe fi tùràrí sínú rẹ̀, nítorí pé ẹbọ ohun jíjẹ owú ni, ẹbọ ohun jíjẹ ìrántí ni, tí ń mú ìrékọjá wá sí ìrántí. Kí àlùfáà náà kí ó sì mú un súnmọ́ tòsí, kí ó mú un dúró níwájú Olúwa. Kí àlùfáà kí ó sì bu omi mímọ́ nínú ohun èlò amọ̀ kan àti nínú erùpẹ̀ tí ń bẹ ní ilẹ̀ àgọ́ ni kí àlùfáà kí ó bù, kí ó sì fi sínú omi náà. Kí àlùfáà kí ó sì mú obìnrin náà dúró níwájú Olúwa, kí ó sì ṣí ìbòrí obìnrin náà, kí ó sì fi ẹbọ ohun jíjẹ ìrántí náà lé e lé ọwọ́, tí í ṣe ẹbọ ohun jíjẹ owú, àti lí ọwọ́ àlùfáà ni omi kíkorò tí í mú ègún wá yóò wà. Àlùfáà náà yóò sì mú un búra, yóò sì wí fún obìnrin náà pé, bí ọkùnrin kò bá bá ọ dàpọ̀, bí ìwọ kò bá sì yà sápá kan sí ìwà àìmọ́ lábẹ́ ọkọ rẹ, kí ìwọ kí ó yege omi kíkorò yìí tí í mú ègún wá. Ṣùgbọ́n bí ìwọ bá yapa lábẹ́ ọkọ rẹ, tí ìwọ sì di ẹni ìbàjẹ́, tí ọkùnrin mìíràn sì bá ọ dàpọ̀ láìṣe ọkọ rẹ, nígbà náà ni kí àlùfáà kí ó mú kí obìnrin náà fi èpè búra. Kí àlùfáà kí ó sì wí fún obìnrin náà pé, kí Olúwa kí ó sọ ọ́ di ẹni ègún àti ẹni ìfiré nínú àwọn ènìyàn rẹ, nígbà tí Olúwa bá mú itan rẹ rà, tí ó sì mú inú rẹ wú. Àti omi yìí tí ń mú ègún wá kí ó wọ inú rẹ lọ, láti mú inú rẹ wú àti láti mú itan rẹ rà. Kí obìnrin náà kí ó sì wí pé, Àmín, àmín. Kí àlùfáà kí ó sì kọ ègún yìí sínú ìwé, kí ó sì fi omi kíkorò náà wẹ̀ ẹ́ nù, kí ó sì jẹ́ kí obìnrin náà kí ó mu omi kíkorò náà tí í mú ègún wá. Omi náà tí í mú ègún wá yóò sì wọ inú rẹ̀ lọ, á sì di kíkorò. Nígbà náà li àlùfáà yóò gba ẹbọ ohun jíjẹ owú náà lí ọwọ́ ọmọbìnrin náà, yóò sì fi ẹbọ ohun jíjẹ náà níwájú Olúwa, yóò sì rú u lórí pẹpẹ. Kí àlùfáà kí ó sì bu ìkúnwọ́ kan nínú ẹbọ ohun jíjẹ náà, àní ìrántí rẹ̀, kí ó sì sun ún lórí pẹpẹ. Lẹ́yìn èyí ni kí ó jẹ́ kí obìnrin náà mu omi náà. Nígbà tí ó bá sì mu omi náà tán, yóò sì ṣe, bí ó bá ṣe ẹni ìbàjẹ́, tí ó sì ṣẹ ọkọ rẹ̀, omi tí í mú ègún wá yóò sì wọ inú rẹ̀ lọ, á sì di kíkorò, inú rẹ̀ á sì wú, itan rẹ̀ á sì rà, obìnrin náà á sì di ẹni ègún láàrín àwọn ènìyàn rẹ̀. Bí obìnrin náà kò bá sì ṣe ẹni ìbàjẹ́, ṣùgbọ́n tí ó mọ́, ǹjẹ́ yóò yege, yóò sì lóyún. Èyí li òfin owú, Nígbà tí obìnrin kan bá yapa lábẹ́ ọkọ rẹ̀, tí ó sì di ẹni ìbàjẹ́, tàbí nígbà tí ẹ̀mí owú bá dé sí ọkọ kan tí ó bá sì ń jowú obìnrin rẹ̀, nígbà náà yóò mú obìnrin náà dúró níwájú Olúwa, kí àlùfáà kí ó sì ṣe gbogbo òfin yìí sí i. Nígbà náà ni ọkùnrin náà yóò bọ́ kúrò nínú àìṣedéédé, obìnrin náà yóò sì ru àìṣedéédé ara rẹ̀. Númérì orí 6. Òfin fún àwọn Násírí. Olúwa sì sọ fún Mósè pé, Sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí o sì wí fún wọn pé, nígbà tí ọkùnrin kan tàbí obìnrin kan bá ya ara wọn sápá kan láti ṣe ìlérí ti Násírí láti ya ara wọn sí Olúwa. Kí ó ya ara rẹ̀ kúrò nínú ọtí wáìnì tàbí ọtí líle, kí ó má sì ṣe mu ọtí wáìnì kíkan tàbí ọtí líle tí ó kan, kí ó má sì ṣe mu ọtí èso àjàrà kan, bẹ́ẹ̀ ni kò gbọdọ̀ jẹ èso àjàrà tútù tàbí gbígbẹ. Ní gbogbo ọjọ́ ìyàsápákan rẹ̀ ni kò gbọdọ̀ jẹ ohun kan tí a fi èso àjàrà ṣe, láti kóró rẹ̀ títí dé èpò rẹ̀. Ní gbogbo ọjọ́ ìlérí ìyàsápákan rẹ̀, kí abẹ kan má ṣe kàn án lí orí títí ọjọ́ wọ̀n-ọn-nì yóò fi pé, nínú èyí tí ó ya ara rẹ̀ sí Olúwa. Kí ó jẹ́ mímọ́, kí ó sì jẹ́ kí ìdì irun orí rẹ̀ kí ó máa dàgbà. Ní gbogbo ọjọ́ tí ó ya ara rẹ̀ sí Olúwa, òun kò gbọdọ̀ súnmọ́ òkú. Òun kò gbọdọ̀ sọ ara rẹ̀ di aláìmọ́ nítorí baba rẹ̀ tàbí nítorí ìyá rẹ̀, nítorí arákùnrin rẹ̀ tàbí nítorí arábìnrin rẹ̀ nígbà tí wọ́n bá kú, nítorí pé ìyàsápákan Ọlọ́run rẹ̀ ń bẹ lí orí rẹ̀. Ní gbogbo ọjọ́ ìyàsápákan rẹ̀, mímọ́ li òun fún Olúwa. Bí ènìyàn kan bá sì kú lójijì lẹ́bàá ọ̀dọ̀ rẹ̀, tí ó bá sì ba orí ìyàsápákan rẹ̀ jẹ́, nígbà náà ni kí ó fá orí rẹ̀ ní ọjọ́ ìwẹ̀nùmọ́ rẹ̀, ní ijọ́ keje ni kí ó fá a. Àti ní ijọ́ kẹjọ kí ó mú àdàbà méjì tàbí ọmọ ẹyẹlé méjì tọ àlùfáà wá sí ẹnu ọ̀nà àgọ́ àjọ. Kí àlùfáà kí ó sì rú ọ̀kan lé ẹbọ ẹ̀ṣẹ̀ àti èkejì lé ẹbọ sísun, kí ó sì ṣètùtù fún un nítorí tí ó ṣẹ̀ nípa òkú, kí ó sì ya orí rẹ̀ sí mímọ́ lí ọjọ́ náà. Kí ó sì ya ọjọ́ ìyàsápákan rẹ̀ sí mímọ́ sí Olúwa. Kí ó sì mú akọ ọ̀dọ́-àgùntàn kan ọlọ́dún kan wá fún ẹbọ ẹ̀bi, ṣùgbọ́n ọjọ́ tí ó ti ṣáájú yóò di asán nítorí pé ìyàsápákan rẹ̀ bàjẹ́. Èyí sì li òfin Ti Násírì nígbà tí ọjọ́ ìyàsápákan rẹ̀ bá pé, kí a sì mú un wá sí ẹnu ọ̀nà àgọ́ àjọ. Òun ó sì mú ọrẹ ẹbọ rẹ̀ wá fún Olúwa, akọ ọ̀dọ́-àgùntàn kan ọlọ́dún kan aláìlábùkù fún ẹbọ sísun, àti abo ọ̀dọ́-àgùntàn kan ọlọ́dún kan aláìlábùkù fún ẹbọ ẹ̀ṣẹ̀, àti àgbò kan aláìlábùkù fún ẹbọ àlàáfíà. Àti agbọ̀n àkàrà aláìwú kan, àkàrà àdídùn ìyẹ̀fun dáradára tí a fi òróró pò, àti àkàrà fẹ́lẹ́fẹ́lẹ́ aláìwú tí a ta òróró sí, àti ẹbọ ohun jíjẹ wọn àti ẹbọ ohun mímu wọn. Kí àlùfáà kí ó mú wọn wá síwájú Olúwa, kí ó sì rú ẹbọ ẹ̀ṣẹ̀ rẹ̀ àti ẹbọ sísun rẹ̀. Kí ó sì rú àgbò náà lé ẹbọ àlàáfíà sí Olúwa pẹ̀lú agbọ̀n àkàrà aláìwú. Kí àlùfáà pẹ̀lú kí ó sì rú ẹbọ ohun jíjẹ rẹ̀ àti ẹbọ ohun mímu rẹ̀. Kí Násírì náà kí ó fá orí ìyàsápákan rẹ̀ lí ẹnu ọ̀nà àgọ́ àjọ, kí ó sì mú irun orí ìyàsápákan rẹ̀, kí ó sì fi sínú iná tí ń bẹ lábẹ́ ẹbọ àlàáfíà náà. Kí àlùfáà kí ó sì mú apá bíbọ̀ àgbò náà àti àkàrà àdídùn kan aláìwú kúrò nínú agbọ̀n náà àti àkàrà fẹ́lẹ́fẹ́lẹ́ kan aláìwú, kí ó sì fi wọ́n lé ọwọ́ Násírì náà lẹ́yìn ìgbà tí a fá irun orí ìyàsápákan rẹ̀ tán. Kí àlùfáà kí ó sì fì wọ́n lé ẹbọ fífì níwájú Olúwa. Mímọ́ li èyí fún àlùfáà náà pẹ̀lú àyà fífì àti itan àgbésọsókè. Lẹ́yìn náà Násírì náà lè máa mu ọtí wáìnì. Èyí li òfin ti Násírì tí ó ṣe ìlérí àti ti ọrẹ ẹbọ rẹ̀ sí Olúwa fún ìyàsápákan rẹ̀ lí àìka èyí tí ọwọ́ òun lè tẹ̀, gẹ́gẹ́ bí ìlérí tí ó ṣe, bẹ́ẹ̀ ni kí ó ṣe nípa òfin ìyàsápákan rẹ̀. Ìbùkún àlùfáà. Olúwa sì sọ fún Mósè pé, sọ fún Árónì àti fún àwọn ọmọ rẹ̀ pé, báyìí li ẹ̀yin ó máa súre fún àwọn ọmọ Ísírẹ́lì. Kí ẹ máa wí fún wọn pé, kí Olúwa kí ó bùsí fún ọ, kí ó sì pa ọ́ mọ́. Kí Olúwa kí ó mú ojú rẹ̀ mọ́lẹ̀ sí ọ lára, kí ó sì ṣàánú fún ọ. Kí Olúwa kí ó máa bojú wò ọ́, kí ó sì máa fún ọ ní àlàáfíà. Báyìí ni wọn ó fi orúkọ mi sára àwọn ọmọ Ísírẹ́lì, èmi ó sì bùsí fún wọn. Ìhìnrere ti Lúùkù orí kẹfà. Ó sì ṣe ní ọjọ́ ìsinmi kejì lẹ́yìn èkínní, Jésù kọjá láàárín oko ọkà. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì ń ya ìpẹ́ ọkà, wọ́n sì ń fi ọwọ́ rà á jẹ. Àwọn kan nínú àwọn Farisí sì wí fún wọn pé, èéṣe tí ẹ̀yin fi ń ṣe èyí tí kò yẹ Láti ṣe ní ọjọ́ ìsinmi? Jésù sì dá wọn lóhùn wí pé, Ẹ̀yin kò kàwé tó bí èyí, bí Dáfídì ti ṣe, nígbà tí ebi ń pa òun tìkára rẹ̀ àti àwọn tí ó wà lọ́dọ̀ rẹ̀, bí ó ti wọ ilé Ọlọ́run lọ, tí ó sì mú àkàrà ìfihàn, tí ó jẹ ẹ́, tí ó sì fi fún àwọn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ pẹ̀lú, tí kò yẹ fún un láti jẹ, bí kò ṣe fún àwọn àlùfáà nìkan ṣoṣo. Ó sì wí fún wọn pé, Ọmọ Ènìyàn li Olúwa ọjọ́ ìsinmi. Ó sì ṣe ní ọjọ́ ìsinmi mìíràn tí ó wọ inú sínágọ́gù lọ, ó sì ń kọ́ni. Ọkùnrin kan sì ń bẹ níbẹ̀ tí ọwọ́ rẹ̀ ọ̀tún rọ. Àti àwọn akọ̀wé àti àwọn Farisí ń ṣọ́ ọ, bí yóò mú un láradá ní ọjọ́ ìsinmi, kí wọn kí ó lè rí ọ̀nà àti fi í sùn. Ṣùgbọ́n ó mọ èrò inú wọn, ó sì wí fún ọkùnrin náà tí ọwọ́ rẹ̀ rọ pé, Dìde, kí o sì dúró láàrín. Ó sì dìde dúró. Nígbà náà ni Jésù wí fún wọn pé, Èmi ó bi yín léèrè ohun kan. Ó tọ́ láti máa ṣe oore ní ọjọ́ ìsinmi tàbí láti máa ṣe búburú, láti gba ẹ̀mí là tàbí láti pa á run? Nígbà tí ó sì wo gbogbo wọn yíká, ó wí fún ọkùnrin náà pé, Na ọwọ́ rẹ. Ó sì ṣe bẹ́ẹ̀, ọwọ́ rẹ̀ sì padà bọ̀ sípò gẹ́gẹ́ bí èkejì. Wọ́n sì kún fún ìbínú gbígbóná, wọ́n sì bá ara wọn ro ohun tí àwọn ìbá ṣe sí Jésù. Ó sì ṣe, ní ijọ́ wọ̀n-ọn-nì, ó lọ sí orí òkè lọ í gbàdúrà, ó sì fi gbogbo òru náà gbàdúrà sí Ọlọ́run. Nígbà tí ilẹ̀ sì mọ́, ó pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, nínú wọn li ó sì yan 12, tí ó sì sọ ní àpọ́stélì. Símónì, ẹni tí ó sì sọ ní Pétérù, àti Anderu arákùnrin rẹ̀, Jákọ́bù àti Jòhánù, Fílípì àti Bátólómíù, Mátíù àti Tọ́másì, Jákọ́bù ọmọ Alfeu, àti Símónì tí à ń pè ní Sélótè, àti Júdà arákùnrin Jákọ́bù, àti Júdásì Ìsíkáríótù tí í ṣe oníkúpani. Ó sì bá wọn sọ̀kalẹ̀, ó sì dúró ní pẹ̀tẹ́lẹ̀ pẹ̀lú ọ̀pọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti ọ̀pọ̀ ìjọ ènìyàn láti gbogbo Jùdíà àti Jerúsálẹ́mù àti agbègbè Tírè òun Sídónì, tí wọ́n wá láti gbọ́ ọ̀rọ̀ rẹ̀ àti láti gba dídá ara kúrò nínú ààrùn wọn. Àti àwọn tí ara kan fún ẹ̀mí àìmọ́, a sì mú wọn láradá. Gbogbo ìjọ ènìyàn sì ń fẹ́ fi ọwọ́ kàn án, nítorí tí àṣẹ ń jáde lára rẹ̀, ó sì mú gbogbo wọn láradá. Nígbà tí ó sì gbé ojú rẹ̀ sókè sí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó ní, Alábùkún fún li ẹ̀yin òtòṣì, nítorí ti yín ni ìjọba Ọlọ́run. Alábùkún fún li ẹ̀yin tí ebi ń pa nísinsìnyí, Nítorí tí ẹ ó yó. Alábùkún fún li ẹ̀yin tí ń sọkún nísinsìnyí, nítorí ẹ̀yin ó rẹ́rìn-ín. Alábùkún fún li ẹ̀yin nígbà tí àwọn ènìyàn bá kórìíra yín, tí wọ́n bá yà yín kúrò nínú ẹgbẹ́ wọn, tí wọ́n bá gàn yín, tí wọ́n bá ta orúkọ yín nù bí ohun búburú nítorí Ọmọ Ènìyàn. Kí ẹ̀yin kí ó yọ̀ ní ijọ́ náà, kí ẹ̀yin kí ó sì fò sókè fún ayọ̀. Sá wò ó, èrè yín pọ̀ lí ọ̀run, nítorí bẹ́ẹ̀ gẹ́gẹ́ li àwọn baba wọn ṣe sí àwọn wòlíì. Ṣùgbọ́n ègbé ni fún ẹ̀yin ọlọ́rọ̀, nítorí tí ẹ̀yin ti rí ìrora yín ná. Ègbé ni fún ẹ̀yin tí ó yó, nítorí tí ebi yóò pa yín. Ègbé ni fún ẹ̀yin tí ń rẹ́rìn-ín nísinsìnyí, nítorí tí ẹ̀yin ó gbààwẹ̀, ẹ̀yin ó sì sọkún. Ègbé ni fún yín nígbà tí gbogbo ènìyàn bá ń sọ̀rọ̀ yín ní rere, nítorí bẹ́ẹ̀ gẹ́gẹ́ li àwọn baba wọn ṣe sí àwọn èké wòlíì. Orin Dáfídì orí 53. Èrè òmùgọ̀. Aṣiwèrè wí lí ọkàn rẹ̀ pé, Ọlọ́run kò sí. Wọ́n bàjẹ́, wọ́n sì ń ṣe ìríra ẹ̀ṣẹ̀, kò sí ẹni tí ó ń ṣe rere. Ọlọ́run bojú wo ilẹ̀ láti ọ̀run wá sára àwọn ọmọ ènìyàn láti wò bí ẹnìkan wà tí òye yé tí ó sì ń wá Ọlọ́run. Gbogbo wọn li ó sì padà sẹ́yìn, wọ́n sì di eléèérí pátápátá, kò sí ẹni tí ń ṣe rere, kò sí ẹnìkan. Àwọn tí ń ṣiṣẹ́ ẹ̀ṣẹ̀ kò ha ní ìmọ̀? Àwọn ẹni tí ń jẹ ènìyàn mi bí ẹní jẹun, wọn kò sì ké pe Ọlọ́run. Níbẹ̀ ni wọ́n gbé wà ní ìbẹ̀rù ńlá, níbi tí ẹ̀rù kò gbé sí. Nítorí Ọlọ́run ti fún egungun àwọn tí ó dó tì ọ́ ká, ìwọ ti dójútì wọ́n nítorí Ọlọ́run ti kẹ́gàn wọn. Ta ni yóò fi ìgbàlà fún Israẹli láti Sioni jáde wá? Nígbà tí Ọlọ́run bá mú ìgbèkùn àwọn ènìyàn rẹ̀ padà wá, Jákọ́bù yóò yọ̀, inú Israẹli yóò sì dùn. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.